Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
You know say Prime Boy just dey look una, but mi lè máa pé mi lè sọ pé, "Okay, I want to show evidence today, oya, kí everybody lọ sanwó sí town hall." Ṣé kí n máa sọ pé, "I want to show evidence today, kí everybody lọ sanwó sí"? The Nigerian government are not ready to work with us. I swear to God Almighty, they are working with Wunmi. Please, sir, work with us too. Maybe who you are working with is who you should arrest. Nigerian government, please work with me. I promise you, we will get justice for Mohbad. Tó bá tójọ́ 7, kẹ́ sọ pé ìyá kọ́ ló bí mi. If Nigerian government should work with me, it's not by posting me wanted. If you want to spoil my life, those ones, you need to post me back that I'm innocent. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ máa sanwó. Mo kàn ní já yín o, ajé. Nobody, don't think you are looking for any evidence to pin on me so you won't pay. No. Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé a ó san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Bíbélì ló sọ, èmi kọ́. Ẹ Bíbélì ní màá fún ọlọ́pàá gẹ́gẹ́ bí mo ṣe máa fún wọn, màá fún EFCC, màá fún SARS, màá fún ẹ̀yin ọmọ ènìyàn, màá fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín. So if you are a police officer, please, I'm begging, ẹ jèbùrẹ́. You have more to gain from me than that witch you are following. You have more. Your generations have more to gain from me than that foolish widow. Eh? You see, the entire world, I'm saying it, have a lot to gain from me. Ẹ lè pa èmi o, mo já yín ni o, mo kàn ní sọ fún yín ni o, ajé, ṣé ẹ̀ ń gbọ́? So don't look for evidence again. Just tell me, "Hey, madam, enter cell, enter cell. You don bribe us, you don reach, don tire us. Eh, enter cell." Well, and because for Oga Muhammed to be saying there is dagger in a prime scene where he's not, you know he's not there, but he said there is dagger. Darosha, lawyer asked Darosha, ṣé Prime Boy gún Mohbad? Darosha ní no, ah, òun ò pẹ̀lú dagger o, no, ah, ah. Ó sọ yẹn pẹ̀lú confidence. So bí pé gbogbo nǹkan tó ti ń sọ látàárọ̀ ó tọ́ ni. Ah, no, wọn fi dagger, kò fi dagger gún. No, no, mo báyìí, mo ní ìwọ wèrè wèrè, you say make I rest. See that rest, God will put in and peace for your generation, for the most favourite thing you love most. You that whoever tell me to rest, God will put in and peace for the most. Mi ìfẹ́ mọ̀ nǹkan tó ní tọ̀hún nífẹ̀ẹ́ jù, Ọlọ́run máa fi rest tó wá fi tó fẹ́ mi yẹn. God will put peace and in peace, àbí kí ló máa fi, oh, rest in peace. Ah, Mohbad ló jẹ́ kọ́kọ́ mọ ọ̀rọ̀ yẹn. God will put it, Ọlọ́run máa ṣe láṣẹ pé fún ẹ, you go and rest in your. Me, I no go rest, I no go tire until we see justice. I no go rest, I no go tire until we get justice. I no go rest, I no go tire until my name cleared, until my name is cleared, until the Nigerian police post Prime Boy is innocent. Yes, then I will rest. But whoever is telling me to rest, God will, Ọlọ́run máa fi in àti peace God will add the both, just that two. Oore náà ni. If you die, is a blessing too. Ọlọ́run á fi àwa kó pé mẹ́ta yẹn. God will add it to your life ní pápápá nínú ọ̀sẹ̀ tá à ń wọ̀ yìí. Olóṣì, you are in your house, you are eating amala. You are in your house, your friend will call you, ọ̀rẹ́ wọlé, wàá wọlé, ò ní wọlé mọ́. So you go and understand how I feel. Ò ní wọlé mọ́. Tọ́lọ́run bá pa ẹ́ gan, àkóbá àdábá tó máa fẹsẹ̀ kọ́, ó máa bá pàdé. Whoever is telling me to rest, whoever is distracting me, whoever is disturbing me, mo pa ní àṣẹ ni. Ọlọ́run máa wọlá gbogbo ibi tó ti ké hallelujah sí gbogbo ẹni tó bá ní mí lára ń bì báyìí, mo pàṣẹ ní lára sínú ìdílé wọn. Ẹ mo sọ ni, no one should stress me. I might not come out for months. I might not come out for week. Àwọn òǹkú bí à ń kún kékeré bí, you no dey die young for here. Lákọ. Ẹ if anything happen to me, it's Darosha. Because I heard you sent some boys out to be, you are looking for a way. Mo ń wù ẹ́ sórí lára àwọn boy ẹ̀ tí ọwọ́ mi bá tẹ̀ kan, àwọn aládẹ kọ́ àwọn Igbo bí wọ́n máa jẹun ni. So be careful. If anything happen to me, no, you are in trouble. For you to go to that court and lie. If anything happen to me, I want to be seeing Darosha must go down. Darosha must go down. Spending must go down. Olórí burúkú tí mo fọkàn tán, ò ní ṣoríire. Spending, ìwọ. Ha! Prime never falls. Prime no dey slack. Prime no dey shake. Prime will never fall. Because mo máa ń remember pé there will be some time tó jẹ́ wípé èmi àti Spending máa jọ wà báyìí. Eré màá dẹ̀ máa sọ pé àwọn ìyá mi gbọ́dọ̀ get justice. So mo mọ̀ pé those moments ó lè máa record me. Me being with Spending 24/7, ó lè máa record me. Looking for a mistake. Me being with you, holding drink, tajọ́ ń mu, tajọ́ ń ṣayé, that we smile together. You might hold a bottle and go and say fingerprint Prime Boy rèé tó fi gún Mohbad. Remember pé Darosha náà ti wá, ó ti sọ pé Prime Boy yìí kò gún Mohbad o. So ibi tẹ́yìn ti sọ òótọ́, Darosha parọ́. Ibi tẹ́yìn ti parọ́, Darosha tún parọ́. Ibi tẹ́yìn tún ti parọ́, bàbá yẹn ó tún parọ́. Ọ̀rọ̀ pa ni bàbá yẹn, alárọ̀ pa ni, wọ́n máa rọ́ ẹ pa ni pẹ̀lú ẹ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ láì fọṣẹ́, wọ́n máa rọ́ ẹ pa ni, wọ́n máa fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ rọ́ ẹ pa ni. You won't go scot free. Be so Darosha came and he said, ó sọ pé òun pàdé wọn lọ́sípítù ní ìgbà ẹ mò ń wo ó pé mo sọ wọn kọ́nù court, mo kàn ń wo ni, mo ń wo pé ah ah, mo dé wo látòkè délẹ̀, mi sọ anything. But ìgbà tó tó time kan, mo ń sọ̀rọ̀ pé mo ń pariwo sókè inú court pé, "Police, arrest, don't let this guy live here." Ta ló wà nínú court? Who is in court? Nígbà tí mò ń pariwo nínú court pé, "Police, please arrest Darosha from here. Who is in court?" Tí mò ń pariwo, "Please arrest Darosha from here," màá tún dákẹ́, ọgbọ́n máa wẹ̀yìn, ọgbọ́n máa wẹ̀yìn. Màá tún ní, "Darosha ò lọ́lé." Ogun máa tún wẹ̀yìn, wọ́n máa tún wẹ̀yìn. Mo mú wọn ṣe bí mo ń ṣe ń court nìyẹn. That was how I was doing in court. Màá tún pariwo, judge gan, judge yẹn máa mọ̀ pé òun Prime Boy nìyẹn. Let me tell you one story. Ìgbà tí mo wà ní Yaba, when I got to the cell in Yaba, wọ́n pè mí sínú cell. Ìgbà tó gbé mi sínú cell, ìgbà tó wá fẹ́ lọ gba remand order fún mi, mo ti kọ́kọ́ bóyá mo ti ń lo bí one week gan kó tó lọ gba remand order fún mi.
Ó dà kan gbé mi lọ sọ́fíìsì ọ̀gá kan wá ní, "Ah, this is not right." Kíní kan, kíní kan, ah, RIP ọ̀rọ̀gá, kọ́lọ́n fọ́n kẹ́ bàbá yẹn, kọ́lọ́n fọ́n kẹ́ aláyé yẹn. Ah, kíní kan, going to one week kí n tó lọ gba remand order. Nígbà tí mo wọnú ọ́fíìsì judge yẹn, the judge was like, if she's here, I love you, mommy, I swear to God Almighty. Sórí ọmọ mi kan gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn. I must have a son or daughter that do that. Jẹ́ pé mi gangan ni máa build ẹ̀. O gbọ́dọ̀ síndìí ìbàjẹ́. Ayé gbẹgẹ́ ọmọ mi, ayé gbẹgẹ́. Màá dídí mọ́ ọmọ yẹn sọ́tọ̀ ni màá máa fún ní life orientation. Ayé burú. Sórí ayé torí sórí, ah, ayé kíní kan kíní kan tí máa sọ fún ọmọ yẹn pa ayé ọmọ yẹn gan tó bá rí bẹ́ẹ̀ dájọ́ ẹni tó bá mú máa fọ́ ojú ẹni yẹn. I love you, ma. That woman was like, woman yẹn kọ́kọ́ sọ̀rọ̀. She ó wò pé, eh? Ó wò pé, because ó wò pé, hope there is no camera here. Because when you wanted to get detained at Panti, you made an interview. Nǹkan tí woman yẹn mean nìyẹn o, àbí? Torí pé mo ṣe interview ìgbà tí mo fẹ́ wọ Panti. So but when that woman saw me, she was like, "Hope there is no camera here." I said, "No ma, no ma." She's a beautiful man, àgbàlagbà, ó yè, she worth it. Àwọn abiyamọ bẹ́ẹ̀ yẹn ò lè sínú ìbànújẹ́, wọn ò lè síndìí ìbànújẹ́. So let me tell you, whatever you are doing now, you are wasting your money, I swear to God. Ẹ screen record bí báyìí, whatever Wunmi, Darosha, I don't want to know whoever has hand in Mohbad's death, whatever you are doing, you are wasting your money. Tó bá believe, sọ pé mo sọ fún ẹ, lọ sọ fún bàbá pé, ah, bọ̀bọ̀ Prime yẹn má tuntun jáde. Ẹ mọ̀ pé kò sí nǹkan tó sọ tí ò kì í ṣe. Bàbá ó tuntun ní à ń waste owó. Bàbá ṣé kò yẹ pé mò ń dowó nù. Go and tell that bàbá. Go and, ibo bá jẹ́ church ni ẹni tó bá wà lẹ́yìn ẹni ègbé ni ẹni ẹ̀kọ́. Ẹ sọ pé mo sọ, jẹ́ kí bàbá yẹn rẹ́rìn. Wọ́n ṣeré ni wọ́n bí ìyá rẹ̀ kò ní ṣoríire, kò dá wa mọ̀ wáyé. Fọkànbalẹ̀ mi, ó ṣoríire mi. Jẹ́ kí bàbá yẹn jẹ́ kó fi ẹ́ lọ́kàn balẹ̀. Jẹ́ kí bàbá yẹn ṣe kí ni? Jẹ́ kó fi ẹ́ lọ́kàn balẹ̀. Torí pé bàbá yẹn fi ẹ́ lọ́kàn balẹ̀, ọkàn wọn gangan balẹ̀.
You're right o.
Sórí
Peace of mind o.
Spirit tí mo ń lò yìí, èṣù kọ́ ló ní o. Èṣù ó nírú spirit yìí. Devil don't have like my spirit. No. Kò ń ṣe gbogbo nǹkan tọ́lọ́run dá lèṣù ń dá o. If you run to devil, gbogbo nǹkan tọ́lọ́run bá ti sọ pé èṣù sórí kọ́ tó bí mi, èṣù tún mọ̀ pé wọ́n ń dé díẹ̀. Kọ́ tó bí mi, èṣù láàlú ògiri òkò ẹbọ fún. They don't come to where I am. Ìmọ́lẹ̀ ni èmi. Ìmọ́lẹ̀ tí gbogbo yín pariwo lénìí, atara ẹ̀mí tọ́lọ́run ti tì jáde rèé. Ẹ bàbá tó rí ìmọ́lẹ̀ wípé ìmọ́lẹ̀ ọmọ òun rèé, atara ẹ̀mí tí Ọlọ́run ti tì ìmọ́lẹ̀ náà jáde rèé.
Na you born the Mohbad.
Ẹ̀yin lè bí. Yorùbá tó sọ pé gbogbo èèyàn kan lè bímọ, èèyàn kan ló bímọ, igba èèyàn ló ń tọ́ ọmọ. Bàbá, tí bá yẹ pé mo fẹ́ ṣèkà fún Ìlérí Olúwa ọmọ yín ni, àtìgbà tó ti wà lọ́dọ̀ mi, I share my money, I share everything, I share my life with Mohbad. I sent my brothers out to be sleeping in the parlor because I have a friend that want to be sleeping with me in the room. I spoke with my dad about Mohbad. Ìgbà tí popsi mi pè mí pé mo mọ̀ pé mo ti sọ fún ẹ pé mi ìfẹ́ kó máa mú ọ̀rẹ́ wálé.
One in a million. Don't worry, God will reward you for all the things you've done for. That is why Mohbad saved you.
They are reporting my life. Keep liking. Ẹ máa like. Ah, ẹ̀yin náà 100 lẹ́wà ń bá ẹ like.
That's why Mohbad even save you sef.
Ẹ fẹ́ gbé pé ni. Ah, ṣé ẹ ń wá mi ni?
That's why Mohbad even save you sef.
Gbé like ẹ lọ fà kẹ́ máa tẹ Rose mi ìran yín kẹ́ tẹ gift ẹ̀yin lẹ́mọ̀. Ẹ̀yin lẹ́mọ̀. Àwọn alárànjú hàn, àwọn olóṣì, èké ló pọ̀ jù. I only say my own to free my mind. If you like, don't do your part. Keep scraping, fine boy, fine boy. Don't chase those people that knows about Mohbad's death. Ẹ lé wọn, ẹ lé wọn. Bilikisu, ẹ máa dó wọn lọ. Ẹ lé wọn, ẹ máa jọ escape. Wùmí yẹn, ẹ máa lé kabakaba. You no go escape. Ẹ eléyìí o ti ṣiṣẹ́. Wùmí níbo any corner wey she wan pass, make na d. If she wan use lawyer do anything, d. If you wan do anything, d d d d. D every corner. D every corner. I spoke to my own dad. Nígbà tí Mohbad fẹ́ máa gbé ọ̀dọ̀ tèmi, I spoke to my dad. Èmi, wọ́n kọ́ èmi kọ́ army ni, ikọ̀ navy lọ kọ́ èmi. Èmi ò ṣẹran rírọ̀, lọ bèrè mi. Sórí, lọ bèrè mi, mi ṣẹran rírọ̀. I might be on low because of what life, because of my life, because of God. Tí Ọlọ́run bá tú mi sílẹ̀ fún yín, wọn bí yín re. Tí Ọlọ́run bá tú mi sílẹ̀ tán, tí Ọlọ́run bá tú mi sílẹ̀, if God should lose me, ipò òun tú mi sílẹ̀, Ọlọ́run wọn bí yín re. It's not physical fight. It's not physical fight. It's not spiritual. But tí Ọlọ́run bá dé tán, tí Ọlọ́run tú mi sílẹ̀ pé òun tú Gallant sílẹ̀ tán, Ọlọ́run tú mi sílẹ̀, they no born you well. How people you understand nǹkan tí mo ń sọ o? You think I'm here to play, abi? Eh? You think I'm here to just talk? Maybe you think I'm here to just smile with you, or to just spit out, or to just to act movie with you. Sórí Wunmi, jẹ́ ń já ẹ, there is nothing you do for this case that you will go scot-free with. If you like, go and seek for the help of our old governor, our old president. Bóyá Buhari kọ́ ló gúrú lu adé mi wọ́n tó kan àwọn president ẹ̀ lọ́dọ̀ ṣàánú. Tinubu nìkan mo rántí. Tinubu tí mo dẹ̀ rántí ẹ̀ tó mo fi kan nígbà kó tó wọlé ni. Buhari, ok, Jonathan, Buhari wèrè, Jonathan yá ẹ̀dá. Ọmọ ìgbà Jonathan kúrò ní Buhari níjọ. If you like, go and seek the help of Buhari. You going nowhere. If you like, go and seek for the help of Buhari. Ọmọ Musa ò lọ bí kankan, kò síbi tó ń lọ. Kò síbi tó ń lọ. You will go to jail. Ah, kí ni mo lè fi búra fọmọ yìí tó máa bí àmọ́ ṣọ́ọ̀nà o? Ọlọ́run, ah, tètè ṣiṣẹ́ yìí, ọlọ́ní ní sùúrù, Ọlọ́run ṣàánú mi. Jẹ́wọ́ ara ẹ̀, bàbá mi. Ah, I believe in the God I serve. I swear to God. I serve the God I believe in. Allah, Haramon, Arohim, ọba kan ṣoṣo, ọba tí ò pé méjì. Àfi tó bá jẹ́ ó pé méjì nìkan ni wọ́n Wùnmí ò ní jẹ̀yà fún nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ Wùnmí, you know a lot about Ilerioluwa's death. You are the first person to announce online that I know about it, and I know nothing about it. You frame the lie and think tara lè gbélé lórí o Prime Boy gbà so ó dín ilé yìí, ah, orí owó owó lórí mi, orí ajé ajé lórí mi, orí mi kò lè gbàbọ̀dé fún ẹsẹ̀ yìí, orí owó owó lórí mi hàn bí ẹrẹ orí eléyìí ò lè gbàbọ̀dé, owó dùn ní ògo níbo wọn bí ẹrẹ.
Ẹni tó bí mi ò mọ̀ nǹkan tó ń bí. Ẹni tó mọ mí nìkan ló mọ̀ nǹkan tó ń mọ sáyé pé "Ah! Má dé díẹ̀, à ń débẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. No go gallant, no go." I love God. See, this Mohbad case may make me believe a word tí máa gbọ́n church wípé Ọlọ́run kì í ṣe nǹkan kó má fi àyè ọpẹ́ lẹ̀. Ah, Ọlọ́run kì í ṣe nǹkan kó má fi àyè ọpẹ́ lẹ̀ lóòótọ́ o. Ah, whoever that believe pé mi láyé ọpẹ́ tọ́lọ́run filẹ̀ fún case Mohbad yìí, mo fẹ́ máa rí love. Whoever believe pé mi láyé ọpẹ́ tí Ọlọ́run filẹ̀ fún case yìí, mo fẹ́ máa rí love. Ẹ ṣí ẹ boko lọ fà.
Wahala dey. Wunmi, you are in trouble. Hey, hey, hey. Omowunmi Adebanjo, you are in trouble.
About me, let me tell you one thing people don't know about me.
Oh my goodness.
You are supporting the evil because you don't know me before. You don't understand? You supporting the bad ones because you don't know me before. Torí pé ẹ mọ̀ mí rí, kò dẹ̀ dáa. Tẹ́ bá tiẹ̀ mọ̀ mí rí, ẹ ṣáà lọ́mọ tó mú tó jọ mí, ẹ lọ́mọ tó ti ga tó mi. Ẹ máa ní ọmọ tó rí tó ní irú irun mi lè. Ẹ máa ní ọmọ tó yẹ pé ìsọ̀rọ̀ sí Prime Boy nígbà míì gan ó jọ tọmọ mi. Ẹ máa wà níbí, kò sí nǹkan tọ́lọ́run ṣe tì. Ẹ dìde, ẹ̀yin abiyamọ yìí dáa. Ẹ gbé like yìí lọ fà, ẹ̀yin abiyamọ. Mo fẹ́ mọ̀ pé àwọn abiyamọ wà níbí. Anything tó jẹ́ ń kọ kámẹ́rà sí ẹni ẹ́ ní wọ́n á jà àwọn kìíní wọ́n máa ń dì mọ́. Okay, ọmọ ajé mi ìrókò power bank yìí ẹ́ òbó power bank wà. Pàdí mi mú power bank mi ò lọ jayé. Wọ́n ti jí power bank mi mọ́ lọ́wọ́. Òbó power bank wà o. Ẹ́ Ta ló kọ Wùnmí ní òbó power bank?
Na sweat be this one.
Ta ló kọ Wùnmí ní òbó power bank? Ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe o. I don't want nonsense in my life o. I don't take nonsense o. Ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe o. Wùnmí lòbó power bank. Mi ì fẹ́ rubbish, mi ì fẹ́ gbọ́ shit o. Wùnmí lòbó power bank. Wọ́n ti kọ́. Àbí wọ́n ló kọ́ ni? Wùnmí lòbó power bank. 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 Ọmọdé ṣe ń jẹ ló ń fún wọn. Àgbà débẹ̀ wọ́n ń gbádùn.
I fear una.
Ìsábà tún wá bí kúlà. Wùnmí lòbó power bank. Ọlọ́run má jẹ́ níyàwó power bank. Wùnmí lòbó power. Wọn bí ìjà èdè. Mo dúró díẹ̀ ní court. Come and face the judge and judges. Accurate timekeeper. Panel of judges. Come and face them. Ta ló lòbó power bank? Wùnmí lòbó power bank. Ta ló lòbó power bank? Wùnmí lòbó power bank. Tọmọdé bá débẹ̀ á bá. Tágbà bá débẹ̀ á bá. Ìsábàtú àbíkúlà. Wùnmí lòbó power bank. Ta ló lòbó power bank?
Don release another song.
Wùnmí lòbó power bank. Ta ló lòbó power bank?
For this one.
Wùnmí lòbó power bank. Tọmọdé bá débẹ̀ á bá. Tágbà débẹ̀ á bá. Ó tún ní rìsábì kúlà. Wùnmí lòbó power bank. Gbé Gẹ̀ẹ́sì kò kọlu tipper. This is how human being.
Àkàndá làwa gbé Gẹ̀ẹ́sì kò fọ́ lẹ́pọ̀n. Fọ́ lẹ́pọ̀n. Fọ́ lẹ́pọ̀n.
Lawyer don call am now.
Fọ́ lẹ́pọ̀n. Fọ́ lẹ́pọ̀n.
Prime Boy, are you okay? Wunmi, see wetin you talk Prime Boy to Jesus.
I have a picture. I will say it. Ó ní ọmọ kan tó ń post bóyá ó lóyún yẹn mi yẹn, ṣé ó lè jọ wọn ẹ̀ ṣá? Ó wà lọ́wọ́ lọ́ọ̀yà mi. There is a girl I'm suspecting bí òun ló máa bí Gallant fún wa, Ìlérí Olúwa lọ́ba. Ah, I just pray we make our findings and she's the one. Do you know how I'll be happy? How happy are we? Ọ̀rẹ́ mi, kò ṣeé kọ́ lọ́rọ̀ yìí o, wọ́n tún wọlé wẹ́rẹ́ látẹnu Prime Boy, ọmọ alẹ́ ọmọ owó dùn ní mi pẹ̀lẹ́. Ara wájú tó jù sí kòtò, ó kọ́ ẹni tó wà lẹ́yìn lọ́gbọ́n. Ayé àkàmàrà àkàmàrà. I have a picture of a girl. Yeah. Tí mo rò pé bí òun ni ọ̀rẹ́ mi máa gbé Gẹ̀ẹ́sì wọn lápá. Ta ló lòbó power bank mi lòbó power. Transformer ti pọ̀ jù. Transformer ti pọ̀ jù, ẹ má ṣe léṣe. Ṣáà ti fún yín lórúkọ pé ó ní. Náà ti sùúrù. Ẹ jẹ́ ara máa fẹ́, ẹ jẹ́ ara máa ní sùúrù. Ẹ̀kọ̀ọ̀kan tẹ bá ti ń rí mi láìfẹ́ máa mọ iyì mi, ẹ máa mọ wúlò mi. Ẹ má kàn máa wà bíbá bí ẹni aláìsí. Ẹ má jẹ́ máa rí yín bí aláìsí. I have 800 and close to 900, close to 1K bí. Ọlọ́run má jà wà láyé bí aláìsí. Èké ló pọ̀ jù nínú yín, Rose ẹ̀ lè tẹ àwọn olóṣì wọn ti ń ṣí. Ẹ ní ṣoríire, àwọn èké ló pọ̀ jù sínú ẹ̀kọ́ dà. Fóònù yín máa fọ́ ni. Ẹ ní ṣoríire, ẹ ní jèrè. Ibi ayé ẹ tó wà tẹ rose, ó kéré jù máa tẹ rose. Ó ní ṣoríire. Ó dẹ̀ wá bí òun ṣèké látàárọ̀ o. Prime Boy, sing that power bank song again. God will punish you. Prime Boy, sing that oh, Prime Boy, sing that Obo power bank again. God will punish you. Obo power bank kọ́. Òbò Wema Bank ni. Ta ló lóbo Wema Bank? Wùnmí lóbo Wema. Kò síbi tá a gbórí yẹn gbà tí ó dé lẹ́sẹ̀.
Wahala, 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 wahala.
Ó kéré jù máa tẹ rose. Ó kéré jù máa tẹ rose. Ó ní sóríire tó bá wà bí tó wá gbé kí o fẹ́ fẹ́ mi cash cruise. Fẹ́ fẹ́ mi build page ẹ. Fóònù ẹ máa bàjẹ́ ni. Ó ní sóríire. Ó kéré jù máa tẹ rose. Ó kéré jù máa tẹ wọ́n ní gan. Tàtàtàtà lẹ́kọ̀ọ́ wọlé kínú mi dùn kọ́kàn mi balẹ̀ bí omi náà mú. Ẹ ní sóríire tẹ́. Gbogbo àwọn tó bá ní "I don't need TikTok money" ìlànà ayò tèmi kan bá wá I don't need TikTok money na cruise o. Dey play. Ibi téèyàn ti ń ṣe ló ti ń jẹ o. Ẹ ṣàánú mi, àwọn pípù yìí wọ́n fún mi níṣẹ́ mi ìnábọ̀ o. Ayé wọn ti bàjẹ́ o. Wọn ò ní ṣoríire o. Bóyá kí n kúkú jáde tán. Ẹ fẹ́ ṣáàdì mi àkókò bá jẹ́.